Hehehe, ó tùrú gbẹ̀kẹ́. Àwọn Urhobo ní ó tùrú gbẹ̀kẹ́. Kí là ń gbọ́ yìí? Hey, bóyá drama tó ń ṣe nínú home video. Can you imagine? Ah, ẹni tó wà pórí ẹni àmì òróró Ọlọ́run níbi. Ó máa fẹ́ fi rẹ̀ ṣòfò, fẹ́ fi rẹ̀ ṣàlẹ̀yà. Ó fẹ́ gbiná lóye. Ah, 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 ah. Bíbélì náà sọ, ó ní iye àwọn tó bá gba Ọlọ́run gbọ́, òun ni yóò rí ìgbàlà. Òun la máa pè òun lọ́mọ Ọlọ́run, yóò sì ní ìyè àìnípẹ̀kun. Olúwa o ṣé o. Olúwa o ṣé o, ní ṣá ti gbàgbọ́ nìkan. Gbàgbọ́ nìkan, ìwọ yóò rí ògo Ọlọ́run. Hey, ẹ wo ògo Ọlọ́run bó ṣe ń rá bàbà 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 lára Naomi. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Kábíyèsí rẹ Ọlọ́run ìyanu, ọba ògbéni níjà kẹ́rù ó ba oníjà. Tẹ́lẹ̀ physical physical. Wait and get. Ah, ẹni bá rí Naomi tí ò bá ya tètè máa forí balẹ̀ pé Olúwa o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ó máa fi anointing tí Naomi kó fi máa tọrọ fún rẹ̀. Eléyìí, ah, kábíyèsí Ọ̀jájá, ẹ kú oríire o. Ọlọ́run yan àyànfẹ́ látòde ọ̀run fún yín. Ó tán, ẹ ti ṣe mistake. Nísìnyí kí ẹ máa wá bí ẹ ṣe máa tún ààfin yín ṣe. Kẹ́ flush gbogbo àwọn oníṣẹ́ ibi tó wà níbẹ̀. Ẹ flush wọn. That is not the way of God for you. Kì í ṣe àṣẹ tọ́lọ́run pa fún yín láti wá. Ọlọ́run ti gbé yín ga. Ó ti gbé yín síbi gegere. Ó ti gbé yín síbi gíga. Kẹ́ má fọwọ́ ara yín fà á. Ẹ̀tọ́ Ọlọ́run wá nífẹ̀ẹ́ yín tó tètè jẹ́ káṣírí Sátánì tú nínú ayé yín. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Hallelujah. Hallelujah. To God be the glory. To God be the glory. Yes o, wọ́n ní Mariam ó tún gbé tí ẹ̀ dé bí ẹkún apọmọ jẹ. Ẹkún apọkọ jẹ. Òun léni, òun lánàá, òun títí, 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 títí. Ẹni tó bá ń ṣe ibi kò sí bó ṣe lè jẹ́. Kò sí bó ṣe lè jẹ́. Kò ṣe hide. Kò dẹ̀ ṣe yí padà. Kò ṣe é fọwọ́ bò. Kò dẹ̀ ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn. Oh my God, this is a real terrible testimony. Wọ́n ní Mariam ni. Aṣọ tó ti ń ṣe tipẹ́tipẹ́ tá tí ń gbọ́ pé ó ń ṣe, tí gbogbo ẹ̀ trending. Ó wá ní ibi tọ́lọ́run ti fẹ́ á mú. Tọ́lọ́run máa dá, ti dáná lé lórí. Ó máa kúrò láàfin yẹn. Agbára ẹ̀jẹ̀ Jésù. Tó bá ti ṣe kábíyèsí pa pé kábíyèsí ẹ̀ tí ẹ lè rí tí ẹ rò. Àwọn ogun ọ̀run náà máa kúkú bá kábíyèsí lè dànù. Ó máa flush gbogbo àwọn oníṣẹ́ ibi yẹn kí bàbá yẹn kó lè ní rest of mind, kó lè fi ọjọ́ ayé àti life ẹ̀, kó lè fi ṣiṣẹ́ oríire tọ́lọ́run rán wá sílé ayé láti wá ṣe. Wọ́n ti rí kábíyèsí bẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé he's a small boy tí ó ti ní experience in life. Òun náà ṣe wẹ́ ṣe gàdìgàdì because ó ti fìfẹ́ hàn wọ́n, ó ti open up fún wọn pé the life is so easy, so simple. Àṣé àwọn tó lọ gbé, tó gbé mọ́ra, àṣé àwọn ẹhànnà tó lágbára jùlọ, gbogbo ọgbọ́n àrékérekè wọ́n lágbára jùlọ. Ọlọ́run jẹ́ lọ́run tó táṣìírí wọn. Ẹ jẹ́ má jẹ́ ká bọ́rọ̀, ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Wọ́n máa ní kábíyèsí máa ní, Mariam láti ààfin kábíyèsí. Wọ́n ní pẹpẹ sí o. Bó ti pẹ́ tó ti ń ṣe, tó ti ń ṣe òògùn, tó ti ń ṣe gbogbo ẹ̀, tó ti ní babaláwo. Wọ́n ní òògùn ò ràn wọ́n o, ẹ má wulẹ̀ sáré ká. Òògùn ò ràn Naomi pé kó má wulẹ̀ sáré ká. Ah, pé ọmọ ìmọ́lẹ̀ ni. Bó ti ń ṣe tipẹ́ bó ṣe wá ní babaláwo. This time around nígbà tó òògùn ò ṣe, ó mú ọmọ yìí, jẹ́ ká lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Ó yá, ṣọ́ọ̀ṣì Naomi yá. Lánàá Sunday náà wá plan ẹ̀. Lánàá ọjọ́ Sunday àná àná ní 26 of date tó lọ lánàá. Service wọ́n ní bí babaláwo ṣe wọnú ṣọ́ọ̀ṣì bíbà nìyẹn. Tó jókòó pẹ̀lú aṣọ rírun, pẹ̀lú aṣọ, ẹ mọ̀ pé wọ́n ní tẹ bá rí wọn, òṣèré wọn. Bible say, "By their fruit you shall know them." Wọ́n ní bó ṣe wọlé ní ẹ̀yẹn babaláwo. Ló jókòó. Àwọn tó ti ẹ̀ jókòó sí ẹ̀gbẹ́ wọ́n ti ẹ̀ ti ń fura pé who is this? Ṣé church leleyi wá ṣá bí ọrùn àbí ara ẹ̀ ò yá? Ṣé lè gbádùn? Báwo ló ṣe rí jàtijàti? Àfi bí wèrè. Wọ́n náà ti ẹ̀ ti ń wòran pé kí leléyìí wá ṣe. Àṣé mission tó bá wá kò da. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní gba àdúrà. Òun náà jókòó gẹ́gẹ́ bí pé ó wá gba oore ọ̀fẹ́ Ọlọ́run.
Òun náà ń gbàdúrà, wọ́n ń gbàdúrà, wọ́n ń gbàdúrà, wọ́n ń gbàdúrà. Ó kàn, before you know it, ó kàn pariwo sókè, "Iná o, iná o, iná, iná ń jó òun, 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 iná. Ẹ gbà òun, ẹ gbà òun, ẹ gbà òun, ẹ gbà òun, iná, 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 iná." Láì fọwọ́ kàn. Wọ́n ní bó ṣe fò dìde nìyẹn, ó ṣe bí wèrè. Instead tó wá fẹ́ fi bọ́ta, kò wá bọ́ta ibi tí Ọlọ́run ṣe fẹ́ mú, táwọn ogun ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní dáná lé lórí. Wọ́n kàn gbé. Wọ́n ní kíní yẹn kàn gbé láti ibi tó jókòó sí, ó kàn fò síbi iwájú ibi tí Naomi ti ń conduct prayer. Bó ṣe dọ̀bálẹ̀ ni, tó yí, tó fara yílẹ̀. Wọ́n ní bó ṣe ń fara yílẹ̀ bí pé iná gidi gan kọ́ bomi kan dà sí lára. Iná o, iná o, iná o, gbogbo ara wọn, iná o, kán bá òun paná ara wọn, kán bá òun paná ara wọn. Títí, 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 títí. Bí Naomi kan, bí gbogbo wọn ṣá stop prayer. Kí ló ń ṣẹlẹ̀? Ó ní kó ṣe òun jẹ́jẹ́, òun fẹ́ confess, òun fẹ́ confess. Confess pé kí ni? Ó lólórí Mariam o. Olórí Mariam ló rán òun wá o. Olórí Mariam ló rán òun wá látààfin o. Pé kó òun wá ṣe jàmbá fún ẹ o. Jàmbá náà ló ti di iná mọ́ òun lára yìí o. Ó ti di iná mọ́ òun lára yìí o. Pé iná kan bá òun paná iná tó, pé kó má gbàdúrà torí bó ṣe ń gbàdúrà yẹn, ṣe ni iná ń jó òun. Iná yẹn ń kó, ó ń kó mọ́ òun lára. Ah! Wọ́n á ní ẹ́. Ó ní kó wá ṣe, ó ní kó wá fẹ́ nǹkan sí Naomi lára, kó òun pàdánù. Torí ẹ ló ṣe gbójúgbóyà wọnú ṣọ́ọ̀ṣì. Ẹ rí ẹ̀mí mímọ́. Ẹ rí irú Ọlọ́run ta ní yìí. Who say by ìyàwó Jonathan. Ó ní there is God o. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, there is God o. Holy Ghost fire. Wọ́n rán sí, Holy Ghost fire láti ọ̀dọ̀ ọ̀run wá, wọ́n rán sí ara babaláwo lánàá yẹn níjọ, ní ṣọ́ọ̀ṣì. Who say God, who say, ta ló fẹ́ fi tọ́lọ́, kí ló fẹ́ fi tọ́lọ́run pè? Hey! Ẹ̀mí mímọ́ o. Kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́ ṣé o. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ní àsìkò tí Naomi máa mọ̀ pé ó ti ṣetán láti lọ, gbogbo agbára tí Naomi ní níta yìí kó gbé lọ sí ààfin ọba, kó lọ ṣe prayer, kó ṣe prayer, kó lọ ṣe crusade ní ààfin. Kí gbogbo nǹkan tí ò dánú ààfin yẹn kọ́ lọ́run kó bá wa sweep ẹ̀ dànù. Kó sweep ẹ̀ dànù kúrò láàfin torí a ti nífẹ̀ẹ́ kábíyèsí wa yẹn jù. He's too nice, he's a man of God fún rẹ̀. Èèyàn jẹ́jẹ́ ni, ẹni tí ò ń ṣe ní wàdìwàdì. Nípa pé like the spirit of a womanizer tó wà lára kábíyèsí, kó lọ deliver ẹ̀. Kí Naomi, ṣé ò ń gbọ́ o? Ibikíbi tó bá wà kó máa gbọ́, kí ẹ bá mi pín kíní yìí kó lọ viral, kó lọ ṣe deliverance fún ọkọ ẹ̀. It is terrible. The same Mariam yìí la gbọ́ pé ó ní shrine. Pé ó ní shrine tó ń bọ nínú ààfin kábíyèsí. Wọ́n ní olórìṣà pọ́nńbélé ni. Olórìṣà tó ń bọ gidi gan ni lady. Ó wá ta fẹ́lẹ́fẹ́lẹ́ pé yes, bóun ṣe ń bọ̀ nílé kábíyèsí tó, òun máa make sure pé everybody ó máa victimize wọn. Òrìṣà ẹ̀yẹn tí ó ti so gbẹ́kẹ̀lé. Òrìṣà ogun kì í mú ẹni tí ẹni, oníṣẹ́ ibi lògùn máa ń mú. Ogun ò kí ń mú àwọn tó jẹ́ pé inú àwọn nínú rẹ̀, pàápàá jùlọ àwọn tó ń sin Ọlọ́run, tó mọ Olúwa láti Olúwa àti olùgbàlà wọn. Ẹ́, ǹjẹ́ is that not wonderful? Èmi ò máa rí irú luck tí pastor ẹ tí, Ọọ̀ni Ọ̀jájá Ifẹ̀, ẹ̀yin mọ irú luck tí man yẹn ní. Ọlọ́run yàn látòdì ọ̀run. Ẹnìkan ò lè pa. Baba ayé kan ò lè pa èèyàn, kò sọ́ba Ọlọ́run, ọba ọ̀run ò bá pa èèyàn, kò sọ́ba ayé kan tó lè pa. Ẹ wo irú Ọlọ́run, ẹ wo miracle of God. Ṣé ẹ wo miracle of God? Wọ́n ní bí iná ṣe bẹ̀rẹ̀ sí ní là lórí babaláwo lánàá Sunday ni. Tó lọ, ó gbójú gbóyà, ó lóun fẹ́ lọ bá Naomi. Kóun lọ pé Mariam rán sí Naomi ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Ah! Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ waste time o. Ẹ bá fi, wọ́n ní bí information ṣe dé ààfin lánàá ni. Tó lọ sọ fún kábíyèsí pé kábíyèsí nǹkan tó, wọ́n ní Mariam báyìí. Wọ́n ní bó ṣe dé ààfin tó bẹ̀rẹ̀ sí ní information. Wọ́n ní Mariam bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Bó ṣe bá rẹ̀ ṣe gbọ̀n nìyẹn. Tó ń yí bíríbírí ńlẹ̀, tó ń yí bíríbírí. Wọ́n ní ìtìjú. Gbogbo ah! Ó dà pé ó ti fẹ́ kú. Wọ́n ló ti fẹ́ kú lánàá yẹn. Nǹkan tá a gbọ́ nìyẹn.
Agbo náà ni wọ́n ló ti fẹ́ kú kó wà láàfin. So àwọn náà dẹ̀ mọ bó ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ yẹn. But nǹkan tó ṣẹlẹ̀ ni mò ń sọ fún ẹ̀yin èèyàn wa. Kẹ́ bá like, kẹ́ bá subscribe, kẹ́ dẹ̀ comment lé lórí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. A dúpẹ́ o, bye.